The Believers Evangelical Mission Worldwide is inviting all and sundry to our 2022 Peniel Convention tagged Heaven on Earth from 12th to 18th of December 2022. Ìsọjí alágbára yóò bẹ̀rẹ̀ ní Monday to Wednesday, 12 to 14th at 4:30 p.m. Ní Friday ní Aládé Ògo Worship Night 22nd edition tí a pè àkórí rẹ̀ ní The Peace of God, tí ìyìn yóò máa ṣe gbogbogbò pátá. Ní Saturday la ó máa ṣe medical outreach with Youth Alive at 12 and 3 p.m. respectively. Ó parí pẹ̀lú Thanksgiving and ordination service lọ́jọ́ Sunday. Free accommodation and feeding is available.
Ìjọ wa kalẹ̀ sí nọ́mbà 18 Adégòkè Adéníran Street, Òrògùn, Ìbàdàn.
Adjacent Oyomesi Specialist Hospital. Ministering Prophet J. Akíndé, Reverend Gbẹ̀ngà Kotila, Evangelist Oladoyinbo, Pastor and Dr.
Reverend Níyì Ládòkun,
Olúwagbéminíyì, Jẹ́mi David, Pastor Dave Ajayi, The Bridge Repairer tí wọ́n jẹ́ Squire and others. Tí Pastor Matthew Adédèjì jẹ́ olùgbàlejò. For live streaming, visit BEM Worldwide both on Facebook and YouTube.
Jesus
is Lord.